Ó tún ti ṣẹlẹ̀ o, ó tún ti ṣẹlẹ̀. Anamáyọ̀wá tún ti jáde o. Anamáyọ̀wá tún ti tú àwọn àṣírí kọ̀ọ̀kan bó ṣe máa ń ṣe. Ẹ káàbọ̀ padà lórí ètò yín, ètò wa, Yorùbá Entertainment. Lórí ètò wa Yorùbá Entertainment náà ni a ti wà, tá a ti ń dá bí ẹdú, tá a ti ń rọ̀ bí òjò. Lórí ètò wa lónìí, kí la ní láti sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Anamáyọ̀wá Lizzy Anjorin náà ni. Anamáyọ̀wá ó tún ti tú àwọn àṣírí kọ̀ọ̀kan nípa Lizzy Anjorin. Ó ti tú àwọn àṣírí kọ̀ọ̀kan tó jẹ́ pé ẹ̀yin olólùfẹ́ wa, tẹ́ bá gbọ́, ẹnu á yá yín. Máa fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ ohun tí Anamáyọ̀wá tó ní láti sọ fún wa lónìí lórí ètò tiwa Yorùbá Entertainment. Ẹ tẹ̀lé mi ká lọ níbi tá a ti máa ṣàfihàn ohun tí Anamáyọ̀wá tó ní fún wa lónìí lórí ètò wa Yorùbá Entertainment. Ẹ tẹ̀lé mi ká lọ.
Bàbá ìkànnì ẹ. Ẹ bá wa gbé celebrity síta tó gbé bàbá lábúlé wá sórí social media. Ẹ bá wa gbé celebrity síta tó gbé Àdàbí Promax wá sórí social media. Kò lè dá fún ẹ mọ́, Elizabeth Anjorin. Kò lè dá fún ọmọ Abiola Àsíyàwó. Kò lè dá fún ẹ láíláí, torí pé táláàárọ̀ bá sọ pé kò dá fún alálẹ́ òní jẹ́. Lórí gbogbo ẹ̀jẹ̀ tó ń sunkún ní ọwọ́ ẹ, kò sẹ́jẹ̀ lọ́wọ́ Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó kọ́ ló bà tiẹ̀ jẹ́. Ọwọ́ ara ẹ báyìí ló fi balẹ̀ ayé ara ẹ jẹ́, nítorí pé o fẹ́ jẹ́ àfẹ̀mí, àfẹ̀mí, àfẹ̀mí. Kò sí nǹkan tó ń jọ́ bẹ́ẹ̀ lé ayé. No, jẹ́ jẹ́ ló ní ilé ayé. Ṣe tiẹ̀, kí n ṣe tèmi. Òun ló ní ilé ayé, ṣùgbọ́n wọ́n fẹ́ jẹ́ àfẹ̀mí, àfẹ̀mí, àfẹ̀mí. Láàárín bó ṣe pọ̀ tó, ó ti yẹ. Tó bá jẹ́ yípo mọ ìwà wù ni, bó ṣe sọ pé òun taṣọ tó irú Ìyábọ̀ Òjó, òun ló yẹ kó máa showcase aṣọ tó ń tà. Tó bá jẹ́ pé òun mọ̀ wá wù, Ìyábọ̀ Òjó, talent ẹ̀ ọmọ máa fi showcase aṣọ ẹ̀. Ò ní ná tán kó tó máa rí mi, wá ti lọ fà nínú ayé. Irú Tóyìn Abraham, tó bá ṣe fíìmù, ìwọ ló yẹ kó máa gbáṣọ sílẹ̀ bọ̀, nítorí pé tí èèyàn bá ti wà nílé ayé, tó bá ti ní jealousy lára, mo wá ń sọ fún yín, don't follow me. Tó bá ní jealousy, yellow s, má tẹ̀lé mi. Mi ò ní jealousy lára, mi ò ń jealous. I am not a jealous person. I love you the way I love this. I love everyone equal. Mi ò mọ̀ nǹkan tó ń pè ní jealousy. Do you understand? Mi ò mọ̀ nǹkan tó ń pè ní jealousy. Do you understand? Bí ìgbà tí mo bí àkọ́bí mi ni mo sọ pé mi ò bí ọmọ mọ́. Ó ní pé, ah, ọmọ bí èmọ mi ò mi ní báwo. How will I love that child? Because all the love I have is for my first daughter. Wọ́n ní wàá love ẹ̀ náà ni. Mo ronú fún odidi 8 years kí n tó wá bí ọmọ mi. Ó take mi ní another 8 years kí n tó wá bí ọmọ mi. Létí mo á make up mind mi. I never knew I would love Mayowa the way I love her. I never knew. Ṣé kò yẹ yín? I was scared. Mo ní ọmọ ẹ̀kan tí máa bí náà ni mo ti bí yẹn. Ìyẹn àkọ́bí mi Anna. Mo ní ẹyọ kan tí máa bí ni mo ti bí yẹn. But when Mayowa come into my life, kò sẹ́ni tó kọ́ mi bó ṣe máa ń love where I love her. I love her dearly. I can't believe it. Kò sí nǹkan tó ń jẹ́ jealousy. If you don't have jealousy in your life, your way will be straight. Jealousy tó ní nínú ìgbésí ayé ẹ pé, ah ah, ó ṣeé ṣe kó jẹ́ pé ìwọ ló ṣáájú Tóyìn Abraham, ìwọ ló ṣáájú ẹ̀ wọ Nollywood, ṣùgbọ́n kó rí ọwọ́ mú jù ẹ lọ nítorí ọ̀yàyà tí Tóyìn ní, nítorí she's so jovial, she's so friendly. Look at Ìyábọ̀ Òjó, look at how friendly she is. Tó bá jẹ́ pé ọwọ́ ẹ̀ lọ gbé Fọlá sí, Fọlá lọ́mọ mẹ́ẹ̀ máa bọ́ bàtẹ̀ ni, wàá sọ Fọlá di ọmọ ọ̀dọ̀ ni. Ìyábọ̀ Òjó máa lọ sí party tí high places, àwọn tó wà nínú high places, ó máa mú Fọlá dání. Fọlá of all people, Ìyábọ̀ Òjó máa mú dání. Ìyábọ̀ Òjó transformation, ó transformate Fọlá. Gbà fún, gbé fún, gbé fún, gbé fún, gbé fún, ó transformate Fọlá. Ní ìgbà tẹ́mi mọ Ìyábọ̀ Òjó, mo máa ń ṣàdúrà fún ọmọ ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó máa ń ṣe bí ọmọ ẹ̀ ni. Ọmọ ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó, ó máa ń ṣe bí ọmọ. Lizzy, gbogbo nǹkan tó wà nínú ayé ẹ̀, ó go glorify God, ó fi glorify God. Ṣe kò ó di dandan kó jealousy Tóyìn Abraham tó máa ń ní ìtẹríba? Ìjẹ́ ẹ máa believe pé tí Tóyìn Abraham bá wà tẹ́ máa believe pé celebrity ni, bó ṣe máa ń ní ìtẹríba fún àwọn ènìyàn. She was love. They didn't go to babaláwo láti lọ buy love, láti lọ ṣe love pé kí aráyé nífẹ̀ẹ́ àwọn. Is there bó ṣe máa ń bá wọn sọ̀rọ̀? Báwo ló ṣe máa ń báyọ̀ sọ̀rọ̀? Ó wá ní PA, wọ́n rán PA, wọ́n rán PA sílé ayé ẹ̀.
Ẹ rí i pé you are a user, pé ayé òun máa bàjẹ́ ni tóun bá take opportunity lọ́dọ̀ Ìyábọ̀ Òjó, tóun ò bá take opportunity offer tó rí lọ́dọ̀ Ìyábọ̀ Òjó, tóun ò bá take ẹ̀, òun máa padà dọmọ ọ̀dọ̀. Gbogbo àwọn òṣìṣẹ́ pátápátá ló ti sọmọdọ̀ ọmọ ọ̀dọ̀. Kò sí kan nínú wọn tó níláárí. None of them wọn grow nínú ayé. Àwa sọ pé àwọn wá sínú ayé ẹni láti wá fẹ́ mọ àwọn connection. Ìyálàyà ò ní connection kankan. Ìyá ẹ̀ ò ní connection. Ìyá ẹ̀ kò ní connection kankan. Àwọn tó yẹ kó go ayé ẹ, àwọn tó yẹ kó wọ́n go ìgbésí ayé ẹ, Lizzy Anjorin, gbogbo wọn pátápátá ló ti tẹ̀rìrì. Ó rò bóyá the power of social media ó máa jẹ́ kó wálẹ̀. Wọn ò lè wálẹ̀ torí number one, they are lovable. The spirit of Toyin is lovable. She have a very good spirit that is within her. She have a good spirit. When you work with Toyin, you will grow. Ó ti yẹ. Kò kí í fa èèyàn wálẹ̀ pé kóun lọ sókè. No. Ó ní jealousy. When you have a spirit of jealousy, spirit of enviness, it will make you go down. Ó máa jẹ́ ó wálẹ̀ ni. When you have the spirit of jealousy and the spirit of enviness, you go down. You don't understand? The only area I can jealous is when my man tó ń ṣí ẹ kíní mi pẹ̀lú ẹlòmíì. That is the only area I jealous. I can never jealous of your success. Ọlọ́run ò ní jẹ́. I only jealous when my own man tó ń ṣí àkíní mi. That is the only area I can get jealous. I can never jealous that you are successful success. I'll be so happy that you are success. Never. But you are a jealous bastard. Ìdí nìyẹn tó ṣe lọ fẹ́ ọkọ Fọlá. Ìdí nìyẹn tó ṣe gba ọkọ lọ́wọ́ Fọlá. Ó wá gba ọkọ lọ́wọ́ ọmọ yẹn tó wá sọ yí pé ó kù kọ́ ọmọ yẹn kúrò láyé kó lọ sọ́run. Ó ní kò fẹ́ bí ọmọ yẹn bí Ìyábọ̀ Òjó tó lóun máa bá mi gbé Ìyábọ̀ Òjó ga. Gbogbo bí táwọn ọmọ ẹ̀ bá dé lórí igun mẹ́rin àgbáyé, àánú ló máa rí gbà. Àánú làwọn ọmọ Ìyábọ̀ Òjó máa rí gbà torí pé ó sọ Fọlá di ẹni àrídùnnú. Ó sọ Fọlá di ẹni àrídùnnú ní ọjọ́ tèmi. Ẹgbẹ́ fún Ìyábọ̀ Òjó, ẹgbẹ́ fún. Ó sọ Fọlá di ẹni àrídùnnú. Ká ní pé Fọlá ó accept láti wà pẹ̀lú Lizzy, ọmọ ọ̀dọ̀ ní Fọlá máa jẹ́. Àkísà ní Fọlá máa wọ̀. Bí Àríkẹ́ ṣe ń wọ àkísà kiri. Àkísà jọ, ìjọ́ wo ni Àríkẹ́ ti ra bàtà fún ìyá ẹ̀? Ìjọ́ wo ló ti raṣọ fún ìyá ẹ̀? Ìjọ́ wo ni Fọlá, kí ló orúkọ Àríkẹ́ tó ní a plot of land? Àríkẹ́ ò ní a plot of land. Àríkẹ́ ò kọ́lé látọdún tó ti wà pẹ̀lú ẹ̀. Àríkẹ́ ò showcase. You kill that girl talent. Ó bà talent ọmọ yẹn jẹ́, ó pa mọ́ lára ni. You are a joy killer. Joy killer ni ẹ, Lizzy Anjorin. Ó máa ń pa ògo mọ́ àwọn èèyàn lára ni. Kò yẹ. Ògo tí ò dẹ̀ lè fọhùn. Torí o máa ń bínú àwọn ògo ni. Tó o bá kí n ṣe pé o máa ń bínú àwọn ògo, ìwọ àwọn màmá ṣájẹ́. Ṣé kò yẹ ń sìn? Ó yẹ kó o máa, tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ ló kì í bínú ògo àwọn ènìyàn, ó yẹ kó máa lò ẹ́ ní gbogbo movie. Ṣùgbọ́n ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. Kò sẹ́ni tó cancel ayé ẹ̀ by yourself, by yourself. O máa ń bínú àwọn ènìyàn tẹ́jọ jẹ́ colleagues, o máa ń bínú wọn. O believe pé ó lè dá fún Tóyìn Abraham lọ́jọ́ tèmi. O believe ẹ̀. O ti fi bu ní 2019. Ó nínú yàrá kan ló ń gbé. Àbó sọ bẹ́ẹ̀ fún mi. Ó nínú yàrá kan ló ń gbé. Àbó sọ bẹ́ẹ̀. Ó ní pé nítorí pé orúkọ ẹ ló fi gbé ilé fún. Pé àwọn tó gbé ilé fún, orúkọ ẹ ló fi fún nílé. Pé orúkọ ẹ ló máa fi ń fún ní gbogbo ambassadorship. Pé títorí àgbọ́dọ̀ dárúkọ ẹ̀ mọ́, pé ò fẹ́ kán fún ní ambassadorship yẹn mọ́. Because wọn ò ní fún mọ́. Tá bá ti bẹ̀rẹ̀ sí ní dárúkọ ẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fún ní ambassadorship, àbí kí ló máa ń fún yẹn? Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fún ní ambassadorship. Tá bá ti bẹ̀rẹ̀ sí ní dárúkọ ẹ̀. Pé torí pé orúkọ ẹ̀ tó ń dá, òun ló ṣe ń fún ní gbogbo nǹkan tó ń gbà yẹn. Ìgbà tí wọ́n wá fún gẹ̀yẹn tó wọ́n wá fún gẹ̀yẹn mọ́. Mo ní àwọn ọmọ fún ní ambassadorship náà. Ó ní kí n má dárúkọ ẹ̀. Torí tí mo bá ti dárúkọ, máa bẹ̀rẹ̀ sí ní fún padà.
Ó ní pé ṣé mi ò rí pé Ìyábọ̀ Òjó ti dẹ̀yìn lẹ́yìn Tóyìn Abraham ni? Mo ní kí ló ṣẹlẹ̀ láàrin wọn? Ó ní tírélà ti gàárín wọn kọjá ni, pé Ìyábọ̀ Òjó ló máa lọ ń wá ambassadorship fún Tóyìn Abraham. Ìyábọ̀ Òjó ó tàn Tóyìn Abraham láti jẹ́ kí Tóyìn Abraham balẹ̀ ayé òun jẹ́, pé Ìyábọ̀ Òjó ló fẹ́ kí Tóyìn Abraham rán òun lọ sẹ́wọ̀n, ṣùgbọ́n wọn ò ní nǹkan kan. Òun ní evidence tóun lè fi wọ́n wọn lọ sẹ́wọ̀n. Wọn ò ní nǹkan kan wọ́n lè fi wọ́n òun lọ sẹ́wọ̀n, pé Ìyábọ̀ Òjó ló ń ti Tóyìn Abraham, pé ìgbà tó wá rí pé Tóyìn Abraham ò róun rán lọ sẹ́wọ̀n, ṣe mọ̀ pé jà tí wọ́n jà ní police station lélẹ̀ tán lọ ní police station eléyìí tí fídíò ẹ̀ tí a lè, torí pé àwọn ọlọ́pàá yẹn wà nínú fídíò yẹn, a lè gbé síta tó ti yẹ yín. Tóyìn ó nà lé ayé ẹ̀ pa nígbà tó mu wọ́n fi wọ́n lẹ̀kan já dáadáa. Ó nà kọ́kọ́ fún nígbà tí méjì nà. Ṣe mọ̀ pé ó kúrú gan? Ṣe mọ̀ pé Tóyìn ga ju wèrè lọ? Ó nà, ó nà, ó nà ẹ̀mí ẹ̀ pa. Ìyẹn ò mú ẹni ọ̀kankan dání ju pa nìkan nìyẹn mú dání. Olórí burúkú ẹ̀, ó mú bọ̀dá kan báyìí dání, ó mú lọ́ọ̀yẹ̀ ẹ̀ dání, wọ́n tún nù ẹ̀. Ó ti yẹ. Ó wá ní pé inú bí Ìyábọ̀ Òjó pé Tóyìn òun ẹ lọ sẹ́wọ̀n, because wọ́n bá yín parí ìjà yẹn níjọ́ yẹn gangan. Wọ́n bá yín parí ìjà yẹn, wọ́n dẹ̀ ní pé ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ẹjọ́ yẹn mọ́, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa case yẹn mọ́, pé wọ́n sọ fún Tóyìn pé kò ní case nípa ẹ̀, pé kò ní evidence nípa ẹ̀, pé wọ́n ní evidence jù lọ, pé next time tó bá tún gbẹ́jọ́ wá pé Lizzy ní ọ̀pọ̀. Bó ṣe sọ fún mi ni mo ṣe ń sọ yìí o. Ṣé mo pé mi ìsìn ní police station? Bó ṣe sọ fún mi ló ṣe ń sọ yìí, pé Lizzy ní upper hand jù ẹ lọ, ó ní upper hand ju Tóyìn Abraham lọ, pé ìwọ lè gbé Tóyìn Abraham lọ sẹ́wọ̀n, bọ̀ nítorí pé ọmọ ọwọ́ ẹ̀ ò ń ṣàánú ẹ̀, ò fẹ́ ṣe bẹ́ẹ̀ fún un. Ṣé kò yé ya ẹ̀? Pé ìgbà tí Ìyábọ̀ Òjó wá gbọ́ pé Ìyábọ̀ Òjó ló sọ pé kí Tóyìn lọ update tó update fún ẹ yẹn, o mọ update yẹn nígbà tẹ́ dé láti police station, ó ní pé Ìyábọ̀ Òjó ló sọ pé kó lọ update tó update fún ẹ yẹn, pé nítorí pé inú bí Ìyábọ̀ Òjó pé kò wọn ò gbé ẹ lọ sẹ́wọ̀n, pé nítorí ẹ̀ Ìyábọ̀ Òjó ò ṣe jẹ́ kí gbogbo ambassadorship yẹn, Ìyábọ̀ Òjó cancel ẹ̀ lọ́wọ́ Tóyìn Abraham, ó gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀, pé torí pé Ìyábọ̀ Òjó ló máa ń fún ní gbogbo ambassadorship yẹn, torí pé kó lè rún ẹ lọ sẹ́wọ̀n ló ṣe ń gbé gbogbo ẹ̀ fún. Ah, wọ́n ní à ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ṣẹ̀ṣẹ̀ méjèèjì jọra wọn. Tẹ́ bá rí pé nígbà yẹn Tóyìn ò gba any ambassadorship, so mo believe pé Ìyábọ̀ Òjó ló gba gbogbo ambassadorship yẹn lọ́wọ́ ẹ̀. Ó ní kan tí Ìyábọ̀, ó ní kan tí Gistlover gbé sí orí péjì ẹ̀. Tẹ́ bá wọ́n ti ilé kan báyìí, ilẹ̀ kan bá àbí ilé dẹ̀ ní tí gbogbo èèyàn ń bá Tóyìn fà á, tí gbogbo èèyàn ń bá Tóyìn Abraham jà. Tẹ́ bá wọ́n ti nípa ilé yẹn, ṣe mọ̀ pé Gistlover gbé sí orí péjì ẹ̀? Ó ní ṣe mo rí pé Ìyábọ̀ Òjó ó sì ń blog gbogbo àwọn tí ó ń gbé iṣẹ́ fún Tóyìn Abraham, nítorí ẹ̀wọ̀n ní gbéṣẹ́ fún Tóyìn Abraham. Ṣé mi rí pé Ìyábọ̀ Òjó ti ń balẹ̀ ayé Tóyìn Abraham jẹ́? So ó jẹ gàtẹ́ kò jọ gàtẹ́, ó jẹ tẹ. Àwa náà ṣe bẹ̀rẹ̀ sí ní lo gbogbo nǹkan tí Gistlover bá gbé jáde nípa Tóyìn Abraham, àwa náà ṣe bẹ̀rẹ̀ sí gbẹ́nu sí nìyẹn. Tẹ bá rí, àwa bẹ̀rẹ̀ sí ṣe analysis lé lórí. Èmi náà believe pé Gistlover is Ìyábọ̀ Òjó. Má parọ́, gbogbo orí mi Ìyábọ̀ Òjó ni. Ó ti yé yín sí. Èmi náà nígbàgbọ́ lórí ẹ̀. Kí má parọ́ fún yín. Ṣé kò yé yín sí? A ṣe believe nìyẹn pé báwo ni Ìyábọ̀ Òjó ṣe máa ṣe bẹ́ẹ̀, pé báwo ló ṣe bẹ́ẹ̀ balẹ̀ ayé lady yìí jẹ́. Àwa náà ṣáà sọ pé Ọlọ́run ló mu, kò bá ti má bá Lizzy jà, tání kò bá Lizzy jà ń sìn ni, bóyá nǹkan yìí ò bá ti máa lọ, pé kí ni òṣì orí burúkú téèyàn kan á máa mú lẹ́rú, pé kí ló dé tí Ìyábọ̀ Òjó máa máa mú lẹ́rú. Aṣáà ń bá Ìyábọ̀ Òjó jà pé kí ló dé tó mú Tóyìn lẹ́rú. Ó ti yé yín, bọ́tà àdárúkọ ẹ̀. Ó fún mi lórúkọ tí màá máa fún Tóyìn. Èmi náà bẹ̀rẹ̀ sí mi ìfẹ́ pé orúkọ yẹn nísìn. Ṣé ti yé yín sí? Èmi náà ṣe, èmi náà bẹ́ẹ̀ ń pe Tóyìn ní orúkọ yẹn, because a gbọ́dọ̀ pé látọ̀dọ̀ bàbá lábúlé, àgbọ́dọ̀ pé Tóyìn Abraham lórí platform èmi àti ẹ̀, a gbọ́dọ̀ pé ogún ẹ̀ máa padà sí padà. Ṣé ti yé yín sí? Kẹ́yìn náà wò ó, nígbà tí ìwọ sọ yí pé wọ́n cancel gbogbo ayé ẹ, ìwọ wá ń cancel gbogbo ògo tiwọn. Ó wá rò bí Ọlọ́run ìyá ẹ̀, because bó ṣe sọ fún mi, ó ní ìyá ẹ̀ ló wà lẹ́yìn ẹ̀, ó ní ìyá Tóyìn Abraham òun ló wà lẹ́yìn ẹ̀, pé ìyá ẹ̀ ló máa ń gbàdúrà fún, pé ìyá ẹ̀ tó bá gbàdúrà báyìí, òun máa lanu ni. Wọ́n pé wọ́n sọ pé ṣé ìyá ẹ̀ ti kú ni? Ó wá ní pé ìyá ẹ̀ ṣì wà láyé. Wọ́n ní bọ́ gbogbo yìí tó ń ṣẹlẹ̀ sí, ṣé ìyá ò rí ni? Ó wá ní òun àti ìyá ẹ̀ ń jà, pé ṣé mi ò rí pé ó lọ change orúkọ ẹ̀ ni, ó lọ change orúkọ ẹ̀ sí Tóyìn Abraham.
Ní ah, tani pé ìyá èdè ṣì tani òun àti ìyá ọjà, so gbogbo ambassadorship Yorùbá ṣì máa lọ báyìí because ìyá àti képe Ọlọ́run pé ah, mo ní pé ah, tó bá dé mọ̀ o, ṣé kò ní lọ bẹ̀ ìyá ẹ̀ padà ń sìn sódà gbogbo àwọn ní ah, bí sí báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Bàbá lábúlé sọ pé ká má ṣàánú ẹ̀, adẹ̀ gbọ́dọ̀ dárúkọ ẹ̀, kó bàjẹ́ fún gbogbo wọn nìkan wá tọrọ jẹ lọ́wọ́ òun. Ah, mo ní ah, kò ní da bẹ́ẹ̀ yẹn, ah, kò ní ba bẹ́ẹ̀ yẹn. Ta ló lè sọ fún pé kó lọ bẹ ìyá ẹ̀ padà kí ìyá ẹ̀ bá lè gbàdúrà kí, because tí ó bá jẹ́ pé ìyá ẹ̀ ló máa ń gbàdúrà fún tí gbogbo ẹnu ẹ̀ máa ṣí, ìyá ẹ̀ ní láti gbàdúrà padà kí gbogbo ẹnu ẹ̀ ṣí padà. So ìwọ bí amọ tó ń wò mí, tí o bá ń gbàdúrà fún ọmọ ẹ lọ, continue láti máa ṣe, má dáwọ́ dúró, torí pé ò mọ ibi tí ọ̀tá ti ń gbé ogun sínú ìgbésí ayé ọmọ ẹ. Má sọ ọ̀rọ̀ òdì, ọ̀rọ̀ ẹnu tó fi ń gbàdúrà sí ayé ọmọ ẹ, má fi sọ̀rọ̀ òdì sí ọmọ ẹ. Ṣé kò yẹ yín gbà yẹn? Aṣáà sọ gbogbo ẹ̀. Èmi náà believe pé òun àti ìyá ẹ̀ ti jà, ó ti yé yín sìn, òun àti bàbá ẹ̀ ti jà. Mo nígbàgbọ́ lé lórí, kí a má parọ́ fún yín. Gbogbo kinní yẹn ṣáà ń lọ bẹ́ẹ̀. Ìwọ wá wá sórí social media ní wọ́n cancel. Ìwọ náà wo gbogbo nǹkan tí mo sọ kalẹ̀, wo gbogbo even tó ti ṣe fún àwọn people yìí. Ìgbà wo lọ́lọ́run ò ṣe ní cancel? Ọlọ́run máa cancel ẹni. Ó mọ̀ pé téèyàn bá wà ní àbà, nítorí ẹ̀ tí bá wà nínú group kan àbí tí bá wà láàrin ènìyàn, ṣó ti yẹ mí kì í bẹ́, mi ò ní bẹ́. Nǹkan tí wọ́n bá ń ṣe ń bẹ̀ ni màá bá wọn ṣe, mi ní fi kún, mi ní yọ kúrò. Ṣùgbọ́n ìwọ máa ń fẹ́ ṣe bíi pé kán rí ẹ. Ta ló jẹ́ ìwọ? Ọmọ kò lé níyàn, ọmọ kò lé níyàn ní ẹ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Bàbá ẹ, wọn mọ surname bàbá ẹ. Bàbá tó bí ẹ gangan, wọn mọ surname ẹ. Surname bàbá ẹ, wọn mọ ní ìgboro ayé. Bàbá ẹ tálákà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Bàbá ẹ tálákà. Ó mọ bí tí o ti jáde ni. Tó bá mọ bí tó ti jáde, ó ní máa gun àwọn èèyàn ga gali gali gali. Òun lọ́lọ́run ṣe pa ẹnu onígbésí ayé ẹ, ṣe pa òun níṣojú ẹ, láyé ìyá ẹ àti bàbá ẹ ṣe bàjẹ́. Ṣé kò yẹ? Kò sí ẹni tó ti ara ẹ dìde. Nobody. Kò sẹ́ni tó ti ara ẹ dìde. O ti ń balẹ̀ ayé àwọn èèyàn jẹ́. Ọlọ́mọ̀ọ́mọ̀ gbé ẹ wá sórí social media ni. Òye ẹni tí Ọlọ́run jẹ́ kí pàṣán fi nù ẹ́, òun ní àfọ́ àlùfùlání. Nígbà tó wá ní 2019, tó wá ṣe kinní kan promo fún Àbíkẹ́ Jagaban, tí wọ́n fi sọ yí pé Lizzy Anjorin, pé Esabod ń jà fún Lizzy Anjorin, ibẹ̀ yẹn ni Ọlọ́run, ìbínú Ọlọ́run ti dé bá ẹ. Ìbínú Ọlọ́run ti dé bá ẹ ní 2019. Ṣó ti yẹ? Iṣẹ́ Tóyìn Abraham ló ṣe kó tó wá sórí social media. Iṣẹ́ Tóyìn Abraham ló ṣe kó tó wá sórí social media, kó tó wá sọ pé kinní kan promo, kó tó wá sọ pé kinní kan promo fún Àbíkẹ́ Jagaban, táwọn yẹn fi ṣe case ẹ, ṣe case ẹ, ṣe case ẹ wọ 2020. Àwọn yẹn gangan ló gbé ilé ayé lé Dọ̀kásì lọ́wọ́. Àwọn AJ team gangan, àwọn ló gbé ilé, àwọn ló fún Dọ̀kásì ní safe landing. Ó yí mọ́ wọn lọ́wọ́ ni. Àwọn ló fún Dọ̀kásì gangan ní safe landing lórí ọ̀rọ̀ ẹ̀. Àwọn ló fún ní safe landing. Iṣẹ́ gangan, àwọn ọmọ ayé gangan ló gbaṣẹ́. Ṣé kò yẹ? Láàrin èmi àti ẹ, àwọn ọmọ ayé gangan ló gbaṣẹ́. Ṣé kò yẹ? Nígbà tí mọ́mí Adébímpé, nígbà tí iṣẹ́ Fọládé, ṣé kò yẹ, mọ́mí Adébímpé gbà, ṣó ti yẹ ń sìn? By the time àwọn tí Dọ̀kásì, tí mọ́mí Adébímpé wípé òun ò lè ṣe mọ́, ṣé kò yẹ sí, òun làwọn Dorcas. Ó dẹ̀ mọ̀ pé àwọn Dorcas àtàwọn ọmọ ayé, they are same same. Dorcas àtàwọn ọmọ ayé, they are same same at that moment. Àwọn ló fún ní safe landing. Tí wọn ò bá fún ní support, ibi tó dé kò ní lè rí ṣe débẹ̀, because ọ̀rẹ́ ni wọ́n at that particular time. Má dẹ̀ gbàgbé pé o ti bà ti olórí wọn jẹ́, ó bàjẹ́ ni. Ó fún ní orin àṣìlórin yẹn lọ́wọ́, ó fún ní orin, ó ṣe cassette fún Àbíkẹ́ Jagaban lórí ìkànnì yìí. Má gbàgbé, àwa ọmọ ewé lèmi nígbà yẹn, ọmọ ewé ni mí nígbà yẹn. Nígbà tó gbọ́wọ́ Àbíkẹ́ wá sórí social media, ọmọ ewé lèmi, Dọ̀kásì ọmọ ayé ni. Ṣòtìrí yẹ bó ti rí báyé ìyá ẹ ṣe bàjẹ́? Ṣòtìrí àlùfùlání tó wá pè ẹ́? Máa gbọ́ o. Ṣé o mọ̀ pé nígbà yẹn, ọmọ ewé lèmi, ọmọ ayé òun ni Dorcas? Ṣé kò yẹ yẹn sìn? Nígbà tí àlùfùlání wá pè ẹ́ pé Esabod ń ẹ lọ́wọ́ lórí social media, Ó yẹ kó sọ fún Àlùfùlání pé nílé ayé ẹ̀ kó má pè é mọ́. Kò yẹ kó jẹ́ ìwò Àlùfùlání. That was September 2019. Kò yẹ kó jẹ́ wo lọ́wọ́ Àlùfùlání. Kò yẹ yà ẹ̀. Ó yẹ kó sọ fún Àlùfùlání pé you are not interested. Níbọ̀. Hello ma. Hello. Ẹ káàsán ma. No, ẹ káàárọ̀, àárọ̀ làwà. Ẹ káàárọ̀ ma. Ẹ káàárọ̀, ṣé wà okay? Okay. Kò ẹ park síbi kíní yẹn o. Ẹ park sí kíní yẹn. Ginger pọ̀ ń bíbà. Ẹ park. Bàbá yín gbé cotton méjì. Ẹ park síbi, yeah, exactly. Ibẹ̀ ni ẹ park síbẹ̀. Torí kò sí mọ́tò lè wọ bíbà. Yeah, ẹ park síbẹ̀. Ẹ bá ti park, ẹ jẹ́ mọ̀. Ṣé kò yẹ yín sí? Ìgbà tí Àlùfùlání wá pè é pé Sábọ̀dù ń jà fún ẹ lórí social media, ó yẹ kó ṣépè fún Àlùfùlání ni. Kò yé ìyá ẹ. Torí pé ọmọ ayé ló ń jà lọ́wọ́lọ́wọ́, combination with Dorcas. Ó ti yé ìyá ẹ. Ó ti yẹ. Ọmọ ewé kò lè nígbà yẹn o, àwọn ọmọ ayé pọ̀ ju ewé lọ nígbà yẹn. Ṣé ti yẹ ń sìn? Nígbà yẹn ló lọ ṣe interview lọ́dọ̀ P&P ló bá wọ́n tí. Ṣé kò yẹ ń sìn? Lọ́wọ́ mú ẹ, wọ́n jẹ́ kó Àlùfùlání ló gbé ẹ lọ sọ́dọ̀ Esabod. Àlùfùlání òun ni Esabod lọ gba nọ́mbà ẹ lọ́wọ́ ẹ̀. Lọ́ wá ṣe three way call, kò ṣe three way call o, mo wà ń bẹ̀. Àlùfùlání, Esabod, Kọ́lá, ìyẹn DKY, ó wà ń bẹ̀. Ó jẹ́ àjẹ́ mẹ́rin, mo lè play voice note yẹn. Ta jẹ́ mẹ́rin ta ṣiṣẹ́ fún ẹ nígbà yẹn ní 2019, because mi ò ń ṣọmọ ayé, ọmọ ewé ni mí nígbà yẹn ní 2019, nígbà tí Àbíkẹ́ ń ṣe show fún ẹ back to back, gbogbo show yẹn wà back to back, tó sọ̀rọ̀ nípa Muniru, tó sọ gbogbo ẹ̀, onímọ̀ Muniru ló gbéṣẹ́ fún un. Ta fẹ́ mọ gbogbo evidence yẹn, kò yẹ kó bọ́ síta. Ó ti tó àkókò tí Ọlọ́run máa fi pàṣán náà ya ènìyàn. Tó ti wí pé bó o ṣe jẹ́ call yẹn, call tó jẹ́ níjọ́ yẹn, ọjọ́ yẹn láyé ẹ̀ ti bàjẹ́. Wọn kì í bú Ìyábọ̀ lórí social media, wọ́n máa ń bú Ìyábọ̀ lórí social media yìí, wọ́n á gbé ṣépè gidi. Orí Ìyábọ̀ kó lọ ṣe interview pé ẹ wá bá mi jà, ẹ wá jà fún mi, orí kó sọ bẹ́ẹ̀. Ṣé wọn kì í gbé ṣépè? Kí lorúkọ àwọn celebrity kókù? Fathia Balogun, àìmọye ìgbà tí wọ́n ti gbé ṣépè lórí ìkànnì. Sórí kí Fathia Balogun wá ṣe interview pẹ̀lú wọn, kó wá bá bloggers. Ó ti rí Fathia Balogun kó ní four ways call pẹ̀lú bloggers, kó máa explain fún wọn. Ṣé o ti rí rí? O tí rí rí. Ibi tí Ọlọ́run ti fi pàṣán nù ẹ́ nìyẹn, because ayé ò mọ̀, ayé ò mọ̀. Nígbà tí wọ́n pe Tóyìn Abraham pé kán parí ìjà fún ẹ, ṣé kò yẹ ẹ́ sìn? Ọ̀rọ̀ olórí burúkú ọmọ, kéèyàn má máa let go, kéèyàn má máa let go, òun ló gbé ẹ débi tó gbélé ni. Ṣé kò yẹ? Nígbà tí Esabod pé Tóyìn Abraham tó ń báwọ̀ náà sọ̀rọ̀, olórí burúkú ẹ, ọ̀rọ̀ náìtì gbọgbọrọ, ọ̀rọ̀ pé ó gbé gbaná, ọ̀rọ̀ yẹn ló ṣì ń sọ. Ọ̀rọ̀ comment lólórí burúkú ẹ, comment yẹn náà ló gbé ẹ débi tó délé ni. Ọ̀rọ̀ comment ẹ, wọ́n comment bí wọ́n ṣe gbá gbogbo ẹ ló di mẹ́rù. Olórí burúkú, ọmọ àtọ́dún tó ti ń di ẹrù kẹrù kiri, ọmọ àtọ́dún, comment yẹn náà ló ṣì ń ṣe lórí social media yìí. Comment yẹn náà ni. Bí kò lọ sórí platform èèyàn, kó máa sọ pé wo nǹkan tó kọ, kó máa lọ ṣa comment, kó wá bọ́ síta, kó máa lóun fi yẹn ṣe show. Ibẹ̀ ló máa ti mọ̀ pé ó ní bipolar, ó ti wà mental derail, ayé ẹ̀ ti bàjẹ́ tipẹ́tipẹ́. Ayé ẹ̀, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi pàṣọ́nù ẹ̀ ni. Ó fẹ́ wá balẹ̀ ayé àwọn colleagues ẹ jẹ́ lọ́dọ̀ Esabod ni. Ó fẹ́ ká balẹ̀ ayé àwọn colleagues ẹ jẹ́ so that kò ní ní remedy. But when the table turn around, when the fire fall, God turn around the table for the sake of your colleagues, láti redeem everything tá ti bàjẹ́, láti redeem ẹ padà. The table turn around, the table have turned. Wàá jẹ́ bó ṣe yẹ kó jẹ́ ni. Ṣé kò yẹ? Because jẹ́jẹ́ la jókòó tó gbé gbogbo àwọn colleagues ẹ wá bá wa, bí wọ́n ṣe balẹ̀ ayé ẹ jẹ́, tí wọ́n ṣe balẹ̀ ayé ẹ jẹ́. Tá bá dẹ̀ máa wo evidence fún wa, comment lásán ni. Bíi pé tó Ìyábọ̀ àrùn ó like, bíi pé Ìyábọ̀ Òjó níbi tó ti ń bú ẹ, bíi pé lọ nígbà tó ń rẹ́rìn kó ṣe kí ló wúkú ẹ̀, thumb up, laughing laughing emoji.
Òun ni Ìyábọ̀ Òjó fi ní problem pẹ̀lú ẹ̀. Just laughing emoji. Òun ni Ìyábọ̀ Òjó. Ó ní pé níjọ́ tí Ìyábọ̀ Òjó pé Esabod, ó ní pé Ìyábọ̀ Òjó fún Esabod ní 200,000, torí ẹ̀ l'Esabod ṣe wẹ̀ against ẹ̀, torí ẹ̀ lẹ́sìn ṣe ní fídíò yẹn lọ́wọ́, torí ẹ̀ ní Esabod ṣe wẹ̀ against ẹ̀, pé torí pé Ìyábọ̀ Òjó pé Esabod, wọ́n wá fún Esabod lówó pé kó máa attack ẹ̀, torí ẹ̀ l'Esabod ṣe wà against. What is your mission? Nígbà tí ìwà tẹ́ tán jẹ́ kó mú Esabod, what is your mission concerning your colleagues? Kí ni mission ẹ? Ṣe bí ó fẹ́ kán balẹ̀ ayé àwọn colleagues ẹ jẹ́ ni? You want them to be ridiculed. You want them to destroy your colleagues. Ó fẹ́ kí ayé àwọn colleagues ẹ bàjẹ́. Ayé tìyẹ ló wá cancel. Ayé ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí cancel. Ẹ̀mí ẹ gan máa cancel. Confirm. Ẹ̀mí ẹ máa cancel níbi tá à ń lọ. Ẹ̀mí ẹ will be right off. Kò yé ya. Ẹ̀mí ẹ tiẹ̀ gangan máa cancel. Rọra ṣe, rọra ṣe o. Rọra ṣe. Bí ayé bá ń yẹ, rọra ṣayé. Rọra jayé. Torí ayé ò fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni. Ayé ò fẹ́ fọ́rọ̀. Aláyé bàjẹ́ ènìyàn ni ẹ́. Ènìyàn ibi ní, ènìyàn ìkà ni ẹ́. Ó wọ́ ti ẹni tó yẹ kó wà nínú ayé. Gbogbo bó ṣe pariwo, ó ga nínú ayé, kò sí nǹkan kan tó fi ṣe fún àwọn ènìyàn. Gbogbo àwọn èèyàn tó sọ̀rọ̀ látòrí Àríkẹ́, ayé Àríkẹ́ bàjẹ́ ni. Talent tí Àríkẹ́ gbé wá sílé ayé, ó jẹrà mọ́ nínú ni. Àríkẹ́ ò rí talent ẹ̀ ṣe, kò rí ògo lògan nínú ayé. Àríkẹ́ ò jẹ́ nǹkan kan nínú ayé. Àwọn ẹbí Àríkẹ́, wọn jẹun ọmọ. Ìgbésí ayé Àríkẹ́ ó rà, ó rà pátápátá sínú dín. Ayé Àríkẹ́ wà nínú ìdí, ó wà nínú júújú. Ìgbésí ayé Àríkẹ́ wà stagnation ní àtọwọ́ ẹ̀, Lizzy Anjorin. Ìgbésí ayé Àríkẹ́ ó wà ní stagnation látọwọ́ ẹ̀, Lizzy. Ìwọ ló wá fẹ́ sọ lórí social media. Ìjọ wo ni Fọlá dọ́dọ̀ Ìyábọ̀ Òjó tó ti ń kún ẹ lára, tó ń kún ẹ lára, tó ń kún ẹ lára, tó ń kún ẹ lára? Ìjọ wo ni Fọlá dọ́dọ̀ Ìyábọ̀ Òjó? Nígbà tí Fọlá dọ́dọ̀ Ìyábọ̀ Òjó, sọ pé wọ́n máa fi ṣe ọmọ ọ̀dọ̀ ni, pé Ìyábọ̀ Òjó máa lo Fọlá láti fi ṣe ọmọ ọ̀dọ̀ ni. Ìgbà tí another way round wá ṣẹlẹ̀, ó ní wọ́n fẹ́ pa ni. Ó ti ń pariwo láti jọjọ́ pé wọ́n máa pa ni o, wọ́n máa pa ni o. Ó jẹ́ ká believe pé Ìyábọ̀ Òjó is a killer. Ó jẹ́ ká believe ẹ̀, ó jẹ́ ká believe ẹ̀. Mo ti fẹ́, mo tún máa sọ o, ó ti yẹ ń sìn. Ó rántí ìgbà tí Ìyábọ̀ Òjó àti Naira Marley ń jà? Ó rántí wọ́n ti ẹ̀ tó jà ló ti jẹ́ kémi mọ̀ pé Ìyábọ̀ Òjó máa ń fi àwọn ọmọ ẹ̀ méjèèjì, wọ́n máa ń fi wọ́n gbé oògùn olóró, wọ́n máa ń fi wọ́n gbógun olóró lọ sí Turkey. Àbọ̀ sọ, mo sọ fún ẹ pé òun máa lọ sẹ́wọ̀n by the time I finish with you. Pé kò yẹ yẹ, wàá lọ sẹ́wọ̀n because evidence wà ní. Ṣé kò yẹ yẹ? Wàá, by the time tí bá fẹ́ ṣe ìyá ẹ̀ pa, ó ti yẹ, wàá lọ sí ẹ̀wọ̀n tó máa gbà ski. Tí bá bẹ̀rẹ̀ sí gbé evidence jáde, àwọn Nollywood ẹ̀, wọ́n máa gbé ẹ lọ sí court. Mo dẹ̀ máa provide every goddamn thing tó bá need. Mo sọ fún àbí mo sọ fún ẹ, wàá lọ ẹ̀wọ̀n tó máa gbà sí. Ìwọ kọ́ ló máa rán yàn lọ sẹ́wọ̀n, wọ́n máa rán wọ́n lọ sẹ́wọ̀n. Ẹ̀wọ̀n tó rò bóyá o escape yẹn, ò ní escape ẹ̀. I'm telling you, ibi tá a máa gbé dé nìyẹn. Wàá lu ẹ̀wọ̀n torí kò sẹ́nì kankan tó ṣoríire látara ẹ̀. Tó bá tún wá rẹ́ni tó ń ṣoríire, tí irú Ìyábọ̀ yẹn bá ń ṣe fún àwọn ènìyàn kan ṣoríire, ṣé ìwọ ò mọ̀ pé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, tó bá débi tó dé lẹ́nìí, tó wá sọ pé ibi tó dé yẹn ò fẹ́ kí àwọn èèyàn débẹ̀, tó bá di lọ́la, tó bá débẹ̀, tó bá jù bẹ́ẹ̀ lọ, tí wọ́n bá padà di ẹsẹ̀ àárọ̀, àwọn tó gbé dìde yẹn, àwọn ló máa gbé ẹ dìde. Ṣé ìwọ mọ̀ ni? Ìwọ mọ̀ ni? Ó mọ̀ pé bẹ́ẹ̀ ni ó máa ń yí bíríbírí ní ilé ayé, máa ń rí, ó máa ń yí bíríbírí ni. Tó bá rò bóyá ó ti ro tẹ̀yàn kan pa pé ẹni má jẹ́ ń gbé dìde, tí ẹni yẹn bá lọ ṣe mistakenly dìde, ó lè jẹ́ pé ìwọ ló máa lọ máa bá fọ́ compound ẹ̀. Ṣé wọ́n mọ nǹkan tó máa yíkùn ẹ lọ́la ni? Ìwọ mọ nǹkan tó lè yíkùn ẹ lọ́la? Bó ti rọ́la tán, ó ti rọ́la tán. Mo béèrè ní, àbí o rò bóyá orí àti apá àti ẹsẹ̀ tó ń tà, tapá tẹsẹ̀ tó ń tà, ó wò bí ó máa tà títí láéláé ni? Ó wò bí ọwọ́ pálábẹ́ ò ní ségi? Gbogbo àwọn tó súnmọ́ ẹ, tó wà ní sàkání ẹ, tó yẹ kó o ṣe wọ́n kán ṣoríire, ó ṣe já, ó ṣe ṣe kó jẹ́ pé àwọn ló máa yọ ẹ́ kúrò nínú ọ̀fìn ayé. Ṣùgbọ́n kò sẹ́nì kankan tó ṣoríire.
Ó máa máa parọ́ ni, wàá máa parọ́ ni. Àwọn tó máa máa lò láti máa fi ṣe ibi nìkan, àwọn tó máa nídìí nìyẹn. Ó nídìí ju àwọn tó máa máa lò láti máa fi ṣe ibi lọ. Àwọn tó máa nídìí nìyẹn, kó o máa fi wọ́n ṣe ibi, òun nìkan òun ló nífẹ̀ẹ́ sí. Ó nífẹ̀ẹ́ sí àwọn ènìyàn pé kó dára fún wọn. Ó nífẹ̀ẹ́ sí pé kó o máa fi àwọn ọmọ ọlọ́mọ máa fi ṣe ibi. Ibi nìkan ló fẹ́ kó máa lo àwọn ọmọ ọlọ́mọ fún. Kò sí kankan nínú wọn tó lè ràn lọ́wọ́. Aláyé bàjẹ́ nìyẹn. Ó dẹ̀ tí rí nǹkan kan ṣé kò yẹ. Aláyé bàjẹ́ nìyẹn. Nígbà tó máa sọ̀rọ̀, ó ní pé à ó mọ̀dí tó ṣe fẹ́ poor man. Ó wùn ẹ́, ó wùn ẹ́ kí olóríire ọkùnrin fẹ́ ẹ̀. Ó lòṣì ní, ó tòṣì òun ni Láti orí ẹja. Láti ò lè ṣoríire inú ayé. Ó mọ̀ ni Láti tí ò mọ̀ pé abiyamọ tí ò bá ti tọ́jú ọmọ kò lè ṣoríire. Láti ò tọ́jú ọmọ tó bí. Abiyamọ tí ò bá ti tọ́jú ọmọ, ó ti yẹ, kò lè ṣoríire. Ìṣojú Láti ló máa ń ṣépè fún àwọn ọmọ bíbí inú Láti. Láti á máa ṣàmì sí. Láti ò lè ṣoríire inú ayé. Kó o fi 100 years kó o fi fún Láti ló ń jẹjẹ, Láti ò lè ṣoríire. Gbogbo ẹ̀ máa máa wá sílẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ibi pẹlẹbẹ báyìí la máa fi máa mú ọ̀lẹ Láti. Láti orí ẹja tó gbé sílé tó sọdọ́kọ́ kò lè ṣoríire nu ayé. Tó bá ń pín oríire ní kọ́bọ̀kọ́bọ̀, Láti ò ní rówó bá wọn rà. Kò tí ì yé ìyá ẹ̀. Láti ò lè ṣoríire ní ayé. Abíamọ tí ó bá bí ọmọ tí ò tọ́jú ọmọ yẹn kò lè ṣoríire ní ayé. Kò yé ìyá ẹ̀. Láti ò lè ṣoríire ní ayé because kò tọ́jú ọmọ. Abímọ má wò ní Láti. Olórí burúkú ni Láti. Orí burúkú tó pọ̀ jù nílé ayé yìí, òun ni ti Láti. I'm telling you, Láti ò lè ṣoríire ní ayé. Òun á ní pé wọ́n ta ló ń jẹ́ Láti? Láti ọmọ olè, Láti errand boys. Kò ní bá mi yẹ̀ yá ẹ̀. Ṣé wọ́n mọ̀ pé Láti ò lè ṣoríire ni? Ṣé Láti wá jẹ́ èèyàn nínú ayé ni? Ṣé torí pé o ti ra aró, o lọ ra aró, aró blue, ó wá fi pa aṣọ tí Láti wọ̀? Kò ní yẹ̀ yá ẹ̀, kò ní yẹ̀ yá ẹ̀. Ó lọ ra aró blue àti starch, ó wá pò pọ̀, ó wá wọ̀ sí Láti lọ́rùn, gbogbo ẹ̀ wá gbẹ̀yìn báyìí, wá fẹ̀yìn báyìí, ó wá wò bí Láti ti jẹ́ èèyàn nú ayé. Láti ò lè jẹ́ èèyàn nú ayé. Kò yẹ, torí kò lè san fún Láti, kò tọ́jú ọmọ. Abímọ máa wò ní Láti. Olórí burúkú ní Láti. Ìwọ wípé láti jọ́ tí Láti ti dénú ayé ẹ̀, láyé ẹ̀ ti bàjẹ́, láyé ò ti nísinmi mọ́, lọ́ ti gbà sinmi lọ́wọ́ ẹ̀, ò nísinmi mọ́, ò ní lọ síwájú, gbogbo ọ̀nà tí gbogbo ilẹ̀kùn sì mú ẹni. Òye ẹni stagnation ló gbé sílé, ló rò bí ọkọ ló gbé sílé. Stagnation ni Láti. Ayé ni Láti. Omi Láti ti omi adágún ni Láti, omi tí ò lè ṣàn síwájú, tí ò lè ṣàn sẹ́yìn, ó ní Láti stagnation. Kò sí oríire kankan tí Láti ṣe nú ayé. Láti ò lè ṣe oríire kankan. Kò yé ìyá ẹ̀. Kó mú Láti lọ sínú odò tó ń ṣàn bákan náà, níbi pẹlẹbẹ láti máa mọ́lẹ̀. Kò yé yẹ. Láti ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nú ayé. Láti ti tẹ ojú obìnrin mọ́lẹ̀ gan. Kò yé ìyá ẹ̀. Láti ti ti ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, kò dẹ̀ tọ́jú àwọn ọmọ tó jáde lára ẹ̀. Tipátipá làwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn wà nínú ọ̀run by themselves, by themselves làwọn ọmọ yẹn wà lọ́run, tí Láti lọ fi gọ̀ǹgọ̀ tó lọ fi wọ́n fà wọ́n wálé ayé, tó wá fi ìyà jẹ wọ́n. Kò yẹ. Nígbà tí o sọ yí pé Láti di èèyàn, ìyá mọ́ínmọ́ín sì ń ta mọ́ínmọ́ín. First wife Láti ó sì ń ta mọ́ínmọ́ín, kò gba ṣọ́ọ̀bù fún, ojú títì náà ló sì wà pẹ̀lú gbogbo ọmọ tó bí fún Láti. Kò tọ́jú àwọn ọmọ yẹn, kò lè dá fún Láti títí láéláé. Omi adágún ni Láti. Láti is a stagnation in your life. Kò sí ohun rere kankan tó ṣẹlẹ̀ nínú ìgbésí ayé Láti láyéláyé. Kò dẹ̀ sí ohun rere kankan tá a máa gbọ́ láti àpò Láti, àfi tẹ́ ẹ máa package ẹ̀. Package yín lẹ máa máa package ẹ̀, ẹ máa máa package ẹ̀ ni, torí Láti ò wà lára àwọn tó máa ṣoríire nínú ayé. Láti ò ń ṣe ọkùnrin tó máa ṣoríire nínú ayé. Kò yẹ ẹ. Láti àwọn obìnrin ti ṣépè fún, obìnrin tó bímọ mẹ́ta fún, èló ni Láti ń fún ló ń fún àwọn ọmọ yẹn lówó oúnjẹ? Láti ò fún second wife Láti, èló ló ń fún àwọn ọmọ yẹn lówó oúnjẹ lóṣooṣù? Obìnrin yẹn ló ń tọ́jú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta by herself. Láti ò lè ṣoríire nínú ayé. Láti ò lè ṣoríire nínú ayé. Second wife Láti, ọmọ mẹ́ta ló bí fún, torí ẹni èèyàn kì í ka ọmọ fọlọ́mọ. Èló ni Láti ń fún lówó oúnjẹ?
Tó o bá sí nínú ilé Láti mọ́, yóò mí pé kó má tọ́jú àwọn ọmọ ẹ̀. Tí kò bá sí nínú ilé ẹ̀ mọ́, ṣó fún àwọn ọmọ yẹn lówó oúnjẹ? Ò fún wọn lówó oúnjẹ. Fọlá náà tún bímọ fún ẹ náà, ṣó tọ́jú ọmọ yẹn? Ẹni ẹlẹ́ni ló ń gbà ṣe Láti. Láti ò lè ṣoríire. Ẹni ẹlẹ́ni máa gbà ṣe Láti ní títí láéláé. Oore tó yẹ kó tọ́ fún Láti, ó máa tọ́ fún gbogbo àwọn orí, gbogbo orí tó ń ṣàánú àwọn ọmọ Láti. Oore yẹn máa, Ọlọ́run máa gbé oore yẹn lọ fún wọn ni. Láti ò lè jẹyàn ọ̀nà ayé. Ìkorò ni Láti máa jẹ kẹ́yìn ayé ẹ̀ títí láéláé, títí Láti máa fi kúrò nínú ayé àti gbogbo ohun tó wà nínú ayé ẹ̀. Òun àti Lizzy, ìkorò lẹ́ máa jọ jẹ. Ẹ ní irú ọmọ pè ránṣẹ́ àti ò lè ṣe oríire. Olórí burúkú ni. Ìṣojú Láti ló ṣe parọ́ mọ́ ọmọ Láti, first born Láti tó jẹ́ Ayọ̀mídé. Ìṣojú Láti ló ṣe sọ pé ó jalè, tí Láti sọ pé kó lè dànù. Ìṣojú Láti ni Láti ń sọ fún ẹ pé mo sọ fún ẹ pé kó má lọ mọ́ àwọn ọmọ yìí, mo sọ fún ẹ pé kó má sún mọ́ wọn. Ìṣojú Láti báyìí ni Láti ń sọ fún ẹ pé ta ló sọ pé kó fà á mọ́ra? Mo sọ fún ẹ pé kó má fa àwọn ọmọ yìí mọ́ra, kó fi wọ́n sílẹ̀. Ìṣojú Láti ló sọ yìí pé àkọ́bí ẹ̀, igi àkọ́ṣẹ́, ó jalè. Igi àkọ́ṣẹ́ Láti jalè. Ìṣojú Láti ló ṣe sọ bẹ́ẹ̀. Láti ò ṣe nǹkan kan. Ó accept pé ọmọ bíbí inú òun jalè, àbí kò accept bẹ́ẹ̀? Ó accept bẹ́ẹ̀. Ó tún fún ẹ ní support. Ọmọ bíbí inú ẹ̀, ọmọ tó bí. That's mean pé gbogbo ọmọ tó tara Láti jáde, olè lọ́mọdì. Ó ti yẹ ìyí tó gbogbo ọmọ tí Láti bí sáyé pátápátá, ọmọ máa jalè ni. Gbogbo ọmọ tó tara Láti jáde pátápátá, gbogbo ọmọ máa jalè. Láṣẹ tẹlẹdùmarè. Nígbà tí igi àkọ́ṣẹ́ Láti tó fi lè ti jalè, gbogbo ọmọ tó bá tara Láti jáde pátápátá, ọmọ máa jalè ni. Ìwọ aláyé bàjẹ́ lórí ibú, ó mú igi àkọ́ṣẹ́ Láti, ó sọ́ di olè níṣojú Láti. Láti ò lè ṣoríire. Láti ò ń ṣọkùnrin tó máa ṣoríire nu ayé láyéláyé. Omi adágún ni Láti. Kò dẹ̀ sí nǹkan tí Láti bá dáwọ́lé tó lè yọrí sí rere. Kò lè yọrí sí rere. Tó bá jẹ́ pé ó máa yọrí sí rere ni, bẹ́ẹ̀ ṣe kọ́ shopping mall àbí ṣọ́ọ̀bù tó sọ pé ó kọ́, ó yẹ káwọn èèyàn máa wọ ọbẹ̀. This is December, kò yẹ ká rí ẹ lórí social media. Ó yẹ ká máa rí kó máa kó ọjà síta báyìí, kó máa rà lẹ́ẹ̀kan náà, ká máa réwò bó ṣe ń wọlé. Kò sẹ́nì kankan tó ń wọlé. Wọ́n ń wò, wọ́n béèrè pé kí lẹ̀ ń tà ń bẹ̀ yẹn. Pàtẹ́pàtẹ́ ní ẹ, pàtẹ́pàtẹ́ òun ni ẹ. Kò yẹ. Oko aṣálẹ̀ ni Láti kó tó lọ gbin kíní. Ó mọ̀ yí pé oko aṣálẹ̀ ni Láti kó tó lọ gbin nǹkan síbẹ̀. Ó mọ̀ pé oko aṣálẹ̀ ni Láti nígbà tó ti rẹgbẹ́, tẹ́gbẹ́ ẹ ti rẹgbẹ́, tẹ́gbẹ́ ẹ ti rẹgbẹ́, tí ò sí nǹkan kan mọ́ nínú ìgbésí ayé ẹ, ló wá wò bí ajẹ́ ń fi Láti ṣe cover pé ó marry, ó marry, ó fẹ́rẹ̀ ni. Kò yé yẹ. Ó wá yẹ kó bá lọ sí bọ́là, ó mọ bọ́là, àwọn tó ń ṣiṣẹ́ ní bọ́là, tó bá mú kan nínú wọn, ó better Láti. Tó bá mú kan nínú àwọn tó wà nínú bọ́là, ṣé kò yẹ? Ó better Láti, torí pé omi adágún ni Láti. Kò sí ohun rere kankan tó lè ti Késálì Láti dìde. Kò yé ìyá. Kò sí ohun kankan tó lè ti Késálì Láti dìde. Kọ́kọ́ wo láti gbà tí láti ìjọ tẹ́ ẹ ti jọ fẹ́ra yín, tẹ́ sọ pé "I do", ni Ọlọ́run ti sọ̀kalẹ̀ wàhálà sínú ìgbésí ayé ẹ̀. Ìjọ tó ti sọ "I do", just that first night, ìwọ àti Láti títí di 2024, ẹ ti lọ fún wọn ní mu àbí ẹ ṣe ẹni mu, ẹ lè ṣe. Inú wàhálà ayérayé lẹ́sìn jọ wà títí dèní. Ẹ pé gbèsè ayé Láti ò sunwọ̀n, ẹsẹ̀ Láti ò da, ẹlẹ́sìn òsì ni. Ẹsẹ̀ burúkú ni Láti gbé wálé ayé. Ẹsẹ̀ wèrè ló gbé akọ́jẹsáyé Láti, akọ́jẹsáyé burúkú ni. Akọ́sẹ̀jáyé Láti, akọ́sẹ̀jáyé burúkú ni. Láti ò lè wálé ayé wá ṣohun rere. Ṣé ti yẹ? Obìnrin kínní tí Láti kọ́kọ́ fẹ́, ìyá onímọ́ímọ́, ìgbésí ayé ìyá onímọ́ímọ́ sì wà bákan náà ni. Ó sì ń kiri mọ́ímọ́í lójú títì ni. Ojú títì ni ìyá onímọ́ímọ́ sì ti ń ta mọ́ímọ́í. Kò ní ṣọ́ọ̀bù. Láti gbogbo ọmọ tó bí fún Láti, ọmọ méjì, ọkùnrin kan, obìnrin kan ni ìyá onímọ́ímọ́ bí fún Láti. Ìyá yẹn ò ní ṣọ́ọ̀bù títí dé ní fún donkey years tó fi bí ọmọ fún Láti, kò ní ṣọ́ọ̀bù. Ìyá yẹn sì wà lójú títì tó ń ta mọ́ímọ́í ni. Kò sàn.
Fún ìyá onímọ̀ọ́mọ́, kò lè sàn fún gbogbo obìnrin tí Láti bá fẹ́, kò lè sàn fún wọn. Kò yé ìyá, nítorí ẹ̀ ló ṣe tán fún ẹ, Lizzy. Ayé ẹ bàjẹ́ níbi bíi pé ká lọ gbọ́ nǹkan ní nǹkan, nǹkan ní nǹkan. Eléyìí tó wá báyìí, ó wá bu mú ẹ lọ́wọ́, nítorí pé omi adágún ni Láti. Ayé Láti ti bàjẹ́ kó tó lọ gbà á. Omi adágún ni kò tó fún òun gan fà ni ẹni tí ò rí jẹ. Ó gbọ́ nǹkan tí Fọlá máa ń sọ ni, ó ní ₦5,000, ₦2,000 ló máa ń fáwọn jẹun. Ayé Láti, ṣéwù Láti yẹn ló wá fẹ́ ṣe wedding fún ẹ, tó ń fún Fọlá ní ₦2,000 láti lè jẹun. Láti tí ò lè sanwó lé, tó wá ń fún Fọlá ní ₦2,000 láti lè jẹun. Ayé Láti ti bàjẹ́. Ọkùnrin tó bá wà tí ò bá tọ́jú ọmọ, ayé ẹ̀ máa bàjẹ́, ayé ẹ̀ bàjẹ́ ni, torí pé fún ara àwọn ọmọ yẹn wà níbi tí wọ́n wà kó tó lọ fi gọ̀ǹgọ̀ fọ̀ wọn. Ìwọ ló pè wọ́n wálé ayé pé kán wálé ayé, kán wá jẹ, kán wá mu. Kí ló dé tó wà lè provide ẹ̀? Olórí burúkú ni Láti, abímọ má wò ni Láti. Ẹni tó yẹ kán rí kán fọ́gi mọ́ ni Láti, ó yẹ kán fọ́gi mọ́ ni. Jìngólé olè tó ń fi ebi pa àwọn ọmọ tó jáde lára ẹ̀. Jìngólò, ṣé kò yẹ? Jìngólò ìṣojú Láti ló fi parọ́ mọ́ Ayọ̀mídé pé Ayọ̀mídé ó jalè, ó kó gold ẹ, ó kó gbogbo owó ẹ ní ṣọ́ọ̀bù ẹ, ó kó gbogbo gold ẹ lọ bá ìyá ẹ tó ní. Ó ní pé Ayọ̀mídé kó gold ẹ lọ bá ìyá ẹ, ó dẹ̀ kó àwọn aṣọ ẹ nínú ṣọ́ọ̀bù ẹ, ó kó lọ fún ìyá ẹ. Ó ìpó lórí burúkú ni ẹ, olórí burúkú tó gbà sí ni ẹ. Ó tí ì rí nǹkan kan. Wàláì Lizzy, wàá rí pépà nílẹ̀ ńlẹ̀, wàá rò pé mọ́nẹ̀nẹ̀ wàá ní, ah, ṣé money kan ló ń fẹ́ lọ ni? By the time tó máa pick ẹ̀ pépà ni, you have not seen nothing yet. Ṣé kò yẹ? Because bó o ṣe fẹ́ kó rí fún àwọn colleagues ẹ, bẹ́ẹ̀ kọ́ lọ́lọ́run ṣe ṣe. God does not destiny it like that. God does not destiny it like that. Ṣé kò yẹ? Ọlọ́run ní ètò títí ẹ̀ tó máa ń ṣe. Ìkà ni ẹ, ìkà. Kí ni Tóyìn ẹ bá ń ṣe fún ẹ? Kí ló ṣe fún ẹ? Ó ní pé ǹgbà tó lọ sí ọ̀dọ̀ àwọn kinní àwọn Muslim yẹn, ó ní Tóyìn Abraham ló kọ lẹ́tà sí àwọn Saudi pé ó gbé oògùn olóró, pé Tóyìn Abraham ló kọ síbẹ̀. Nígbà tí àwọn ọlọ́pàá máa ṣe investigation, wọn ò bá Tóyìn Abraham bẹ̀. Ó yẹ kó ti move on lọ, nítorí pé ẹjọ́ wẹ́wẹ́ yìí wọ́n fi ṣe ẹni láti kékeré. Wọ́n fi ẹjọ́ wẹ́wẹ́, wọ́n fi balẹ̀ ayé, òun ló balẹ̀ ayé ẹ̀ jẹ́, òun ló fi ń balẹ̀ ayé àwọn èèyàn jẹ́ lórí platform ẹ̀. Ó ti pẹ́ tó ti máa ń kọ RIP, RIP. Tóyìn Abraham á gbé péjì ẹ̀ sílẹ̀, máa gbọ́ ọ, máa gbọ́ bó ṣe bẹ̀rẹ̀ sí balẹ̀ ayé Tóyìn jẹ́ o. Tóyìn Abraham ó gbé péjì ẹ̀ sílẹ̀, wàá lọ sí comment section ọmọ yẹn, wàá máa lọ kà á, wàá máa lọ kà á, wàá ní comment section ẹ̀, ìwọ ló ń bá wí. Ṣé Tóyìn Abraham gbé picture ẹ̀ síbẹ̀? Ṣó gbé picture ẹ̀ síbẹ̀? Ọmọ yẹn máa update wá lóhùn ló ń bá wí. Ó wí pé gbogbo ayé ló cancel ẹ̀. Ọmọ tó pè ní daughter ẹ tó bíbejì, tó sọ pé tìtorí títí ẹ ló ṣe bíbejì, pé wọ́n ló make sure pé ó bíbejì, ó ti celebrate Tóyìn Abraham, ìyẹn daughter ẹ gangan, ayamṣá. Ó ti celebrate Tóyìn Abraham because ó mọ̀ pé lórí burúkú ẹ̀dá ni ẹ. Tóun ò bá celebrate ọmọ yẹn, ó ṣeé ṣe káyé cancel òun gan, ó ṣeé ṣe káyé cancel ẹ̀, because ọmọ yẹn, ọkọ ẹ̀ ó ti ní kó dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ó wí pé bọ̀bọ́ yẹn ò tẹ̀lé wá nígbà tó sọ pé ó ṣe party, tó ṣe pé ó jẹ́ oyè ààrẹ bíríkìlà, olè mẹ́ṣọ́ tó jẹ́, olè mẹ́ṣọ́ tó jẹ́. Ó wí pé ọkọ bọ̀bọ́ yẹn ò tẹ̀lé wá. Ọmọ yẹn gan ò dúró pẹ́, kò dúró pẹ́ ń bẹ̀, nítorí bọ̀bọ́ yẹn ò tẹ̀lé wá. Bọ̀bọ́ yẹn ò bẹ́ẹ̀ ṣe, bọ̀bọ́ yẹn ò tiẹ̀ fẹ́ kígẹ̀ yẹn gan bẹ́ẹ̀ ṣe. Kẹ́ ẹ̀ ló ń fi tipátipá súnmọ́ ẹ, wọn fẹ́ bẹ́ẹ̀ ṣe mọ́ wọn. Ó pé bọ̀bọ́ yẹn ò celebrate ẹ níjọba ẹ̀ díẹ̀, kò celebrate ẹ. Ó ti because ìyẹn ti yẹra fún, ó ti mọ̀ pé lórí burúkú ni wàá gbé àwọn ọmọ, wàá gbé wọn wá lórí social media, wàá máa pé àdàbí o, kíní kan o, kíní kan o, ilẹ̀ ọkọ ya, ilẹ̀ akọ ya, akọ ẹsẹ̀, kíní kan ọ̀nà sẹ́sàn, ilẹ̀ kó lanu kó gbá àwọn ọmọ ọlọ́mọ mi. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ilẹ̀ ṣe máa ń lanu kó gbé wọn mì, kò yẹ kí kankan nínú ayé ẹ, kò yẹ kó rọ́mọ bí láyé ẹ, kò yẹ kó rọ́mọ bí, kò yẹ kó rọ́mọ bí láyé ẹ. Tó bá yẹ pé tòótọ́ kí ilẹ̀ kó lanu kó gbá àwọn ọmọ ọlọ́mọ mi, kò yẹ kó rọ́mọ bí láyé ẹ, kò yẹ.
Oṣù 9 tó lọ sínú oyún, tó fi lóyún, tó fi bí ọmọ títí ẹ yẹn, ṣé kò yé yẹ? Tó bá jẹ́ pé o ronú oṣù 9 yẹn ni, o ò ní máa wá sórí social media kó máa sọ pé ò ń ṣe àdàbí promise, àdàbí promise. Ó yẹ pé ó padà dà léyẹlẹ́yẹ lórí, ó padà lọ di olè nínú ọjà Ìdúmọ̀tà, ó padà dolè lénìí ni, ayé ẹ̀ padà bàjẹ́ ni, ó padà ní history olè olè. Ibẹ̀ ló máa ti mọ̀ pé Ọlọ́run ò kì í ṣe wọ̀, Ọlọ́run ni Ọlọ́run máa jẹ́. Ènìyàn lásán lásán nìwọ tó máa ń gbà lérò kérò pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ jí sáyé mọ́, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jí sáyé mọ́. Genesis life ẹ, ọwọ́ ààrẹ ló fi balẹ̀ ayé ààrẹ jẹ́. Kò sẹ́ni tó sunkún family ẹ, ò bọ́ family, ò múnú wọn dùn. Àwọn family ò múnú wọn. Ó máa ń sọ fún wọn pé níbo ló wà nígbà tí yà ń jẹ́. Nǹkan tó máa ń sọ fún family ẹ nìyẹn. Nǹkan tó sọ pé kí n máa sọ fún àwọn ẹ̀gbọ́n mi nìyẹn. Ó máa ń sọ fún àwọn family ẹ pé níbo ló wà nígbà tí yà ń jẹ, nígbà tí yà ń jẹ, níbo ló wà. Ó ṣeé ṣe kó má ní capacity láti ràn ẹ́ lọ́wọ́ nígbà yẹn, nígbà tí yà ń jẹ, torí pọ́n rí pé o ti lówó, wọ́n dẹ̀ mọ̀ pé family lẹ jẹ́, ó di dandan kan wá bá ẹ. Ìgbà míì family mi máa wà tó yẹ pé ìgbà tí yà ń jẹ, ó lè máa ràn ẹ́ lọ́wọ́. Èmi náà ti ṣe rí i pé níbo lẹ wà nígbà tí yà ń jẹ mí. Ìgbà tí mo wá dàrú, tí mo dàrú, tí mo dàrú, mo rí pé no, life is not like that. Ó ṣeé ṣe, ṣé mo mọ nǹkan tó go through, tóun fún ara ẹ̀ ń go through, tó fẹ́ ká mọ̀? Ó ṣeé ṣe. It's not all family that will come when you are not in that place. Tó bá ti wà ní high places, it's not all of them that will support you when you are nobody. Everybody will come, will showcase when you are not become somebody, because they want to associate themselves with somebody. Hello? Yes. Nobody wants to associate themselves with nobody. People want to associate themselves with somebody. Òun ni mí ló ṣe máa rí mi. Òun ló ṣe máa rí mi kan lè sọ pé, "Ah, do you know that I know her? She is part of our family." Òun ló ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn wọn tó ń yọjú nígbà tí ìyá ẹ̀ ń sun inú ilé alámọ̀, ilé uncompleted building. Ìkọ̀kan nínú wọn ò bọ́ síta pé kí ló dé tí ìyá ẹ̀ fi ń sunú uncompleted building. Kò sí kankan nínú wọn tó ràn ìyá ẹ̀ lọ́wọ́, tó di dandan kó bọ́ síta nígbà tó ń gbọ́ ipò olówó. Wọn dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan, package náà ni, package ni gbogbo owó, owó tí ò lè fi sọ àwọn èèyàn dolóríire, owó tó jẹ́ pé ìyá ẹ̀ fún ara Abíọ́lá, ìyá ẹ̀ ó kú sínú uncompleted building, owó tó jẹ́ pé ò lè gbé ìyá ẹ̀ sínú ilé ẹ̀. Kò ṣe pé ó lọ́mọ, ó lọ́mọ, ó lọ́kọ. Ṣó ti yẹ? Ìyá ẹ̀ ò lè mú sọ́dọ̀ nínú uncompleted building yẹn. Kò ní yẹ ìyá ẹ̀. Òfò níyà ẹ̀ máa ṣe. Jẹ́ kò yẹ? Òfò níyà ẹ̀ máa ṣe. Ṣé kò yẹ ìyá ẹ̀? Òfò níyà ẹ̀ máa ṣe. Èmi, ẹni tí èmi pè ní ìyá, ẹni tẹ́mi máa ń pè ní ìyá, mo ò tí ì dénú UK tí mo ti máa ń gbé owó fún pé kán fi ṣe business nígbà tó ń wà nínú Tẹ́jú Oṣó. Ẹni tẹ́mi mú níyà, ó ti yẹ, tẹ́mi máa ń gbé owó fún wọn, wọ́n máa fi gba ṣọ́ọ̀bù nínú Tẹ́jú Oṣó nígbà yẹn. Iye ìyá ẹ̀, àìmọye ìgbà tí business wọn collapse, àìmọye ìgbà tí wọ́n tún gbé wọn dìde padà pé ẹ̀yà, ó yá, ẹ tún gbà, ẹ tún gbà, ẹ tún gbà. Àìmọye ìgbà bó lórí burúkú títí ẹni tí wọ́n pè ní ìyá, ìyá tiẹ̀ gangan, ìyá ẹ kò gbẹ̀jẹ̀ tó fi kú ni. Inú ebi, ebi pa ìyá ẹ kú ni. Ìyá ẹ ò kí ń lọ rí because of the condition tí ìyá ẹ wà. Ò fẹ́ káráyé rí ìyá ẹ pé olórí burúkú ni ìyá ẹ. Ìyá ẹ awálé ayé wá pasán ni ìyá ẹ. Awálé ayé má ṣe rere ìyá ẹ. Abíọ́lá, ìyá ẹ awálé ayé má ṣe rere, òun nìyá tó bí ẹ. Abíọ́lá, ìyá ẹ ó wálé ayé asán, ó wálé ayé wá pòfo, ó wálé ayé wá jìyà, ó jìyà, ó jìṣẹ́ ìgbésí ayé ẹ. Ó tiẹ̀ lè boast láti sọ pé this is my mother, because ìyá ò wọṣọ gidi. Ó di dandan kó envy Tóyìn Abraham, ó di dandan kó envy Ìyábọ̀ Òjó tó tọ́jú ìyá ẹ̀. Ó dẹ̀ di dandan kí Ìyábọ̀ Òjó jẹun ọmọ because ó tọ́jú ìyá ẹ̀. Ọmọ kọ́mọ tó bá ti tọ́jú ìyá ẹ̀, ó di dandan tó jẹun ọmọ. Ó di dandan kó envy Ìyábọ̀ Òjó.
Àwọn ọmọ ẹ̀ ń dúwọ́ ẹ̀ nínú ayé. Ìyábọ̀ Òjó gan ò tí ì débi tó délé ní, tó ti ń tọ́jú ìyá ẹ̀, tó ti ń fún ìyá ẹ̀ jẹ, tó wọṣọ gidi fún ìyá ẹ̀, tó máa wọṣọ gidi sí ìyá ẹ̀ lọ́rùn, tó máa ra bàtà gidi fún ìyá ẹ̀, tó máa gbé ìyá ẹ̀ jáde. Ìyábọ̀ Òjó gbé àgbélébù ìyá ẹ̀, kò kọ ìyá ẹ̀ pé this is not my mother. Ìyábọ̀ Òjó fi ìfẹ́ hàn ìyá ẹ̀, ó tún fi àwọn ọmọ ọmọ bíbí inú ẹ̀, ó tún fi hàn ìyá ẹ̀ pé ìyá òun lélẹ̀. She was not shame. Irú Ìyábọ̀ Òjó yẹn máa jẹun ọmọ without sickness. Ó máa jẹun ọmọ, kò ní ṣàárẹ̀ lórí àwọn ọmọ yẹn. Nígbà tí Ìyábọ̀ Òjó bá máa bẹ̀ sí jẹun àwọn, wọn ò ní máa fi ẹgba fún lóúnjẹ jẹ. Èèwọ̀ ni, torí kó ti sọ deals ẹ̀. Ìyá tó bí fún ara ẹ̀, àwọn ọmọ Ìyábọ̀ Òjó ń rí nígbà tí Ìyábọ̀ Òjó ń tọ́jú ìyá títí ẹ̀ gangan. Àwọn ọmọ Ìyábọ̀ Òjó, wọ́n ń rí Ìyábọ̀ Òjó nígbà tí ó ń tọ́jú ìyá tó bí gangan. Àwọn ọmọ yẹn ti mọ mí ní bọ́n ṣe máa ń tọ́jú ìyá wọn. Àwọn ọmọ yẹn lẹ́ẹ̀ni ẹ̀ láti ọwọ́ Ìyábọ̀ Òjó. Ó ti rí ṣe pé tí Ìyábọ̀ Òjó bá bẹ̀ sí ń jẹ́ ọmọ, kò ní ba lórí ìlúbú láìsàn. Kò possible, kò ní bá ń bẹ̀. Ó máa jẹun ọmọ pẹ̀lú peace, pẹ̀lú happiness, without sickness. Ìyábọ̀ Òjó máa jẹun ọmọ, kò ní sick. She will not be weary, she will not sick, in the mighty name of Jesus. Kò ní fọ́ lójú nígbà tó bá bẹ̀ sí jẹun ọmọ. Tíṣu ọmọ bá jiná tán pátá.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin olólùfẹ́ Yorùbá Entertainment. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ látẹnu Anamáyọ̀wá. Ǹjẹ́ yìí ní ọ̀rọ̀ kan tẹ́ ẹ fẹ́ sọ sí ohun tí Anamáyọ̀wá sọ yìí? Ẹ jẹ́ ká mọ̀ tẹ́ bá ti ní ohun tẹ́ bá ní lọ́kàn tẹ́ fẹ́ sọ nípa ọ̀rọ̀ tí Anamáyọ̀wá sọ. Ẹ jẹ́ má gbàgbé láti bá wa subscribe sí Yorùbá Entertainment, níbi tẹ́ ti máa máa jẹ̀gbádùn bó ṣe ń lọ káàkiri ní agboolé àwọn olóṣèré àti wípé káàkiri àgbáyé. Ní ibi báyìí náà la máa rí ìdádúró sí lónìí lórí ètò wa Yorùbá Entertainment, tí a ó tún fi rí pàdé ọjọ́ mi ọjọ́ rẹ̀. Ó dìgbà kan náà.